Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Mo kàn rí èèyàn kan ló send kankan sí mi lónìí lórí YouTube tí wọ́n ń sọ̀rọ̀ pé ọkùnrin kan ní Saudi Arabia pé ó fẹ́ ṣe Kaaba míì, pé Kaaba yẹn ó máa jẹ́ fún bí entertainment, bí nǹkan bí ìgbádùn ó fẹ́ ṣe tó yẹ pé àwọn èèyàn lè visit. So wọ́n ní kí n sọ̀rọ̀ nípa the main religion ta ní ní Nàìjíríà tó jẹ́ Islam àti Christian. Mo kàn fẹ́ sọ̀rọ̀ fún wa ni pé tí a bá jókòó, tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, a rí pé religion pẹ̀lú problem ta ní, because a lè má tọ́jú ilé ká máa tọ́jú ìta. Èmi ò sọ pé kíyàn má believe nínú Ọlọ́run o, but to me, religion to me personally is kindness. Ṣe fo ṣe máa ṣe fọ́mọlàkejì ẹ nǹkan tó fẹ́ kó ṣe fún ẹ. Going to Mecca, ìyẹn ò show pé you are religious. Going to Jerusalem kò show pé you are religious, pé èèyàn Ọlọ́run tó mọ Ọlọ́run ni èèyàn. Dẹ́mo kan wò pé ní Nàìjíríà, bí Nàìjíríà ṣe wà lónìí, kò yẹ kí wọ́n máa sponsor àwọn tó bá fẹ́ lọ sí Mecca àbí Jerusalem through government purse. All this money wọ́n máa fi ń kówó jẹ ńgbà míì ni. Wọ́n lè sọ pé wọ́n sponsor àwọn èèyàn fún 30 million, kó jẹ́ pé 600 million ló máa sọ pé àwọn ná. Ẹni tó bá jẹun yó tó fẹ́ lọ sí Jerusalem, ẹ jẹ́ kó lọ lápò ara wọn. Ẹni tó bá jẹun yó tó bá lòun fẹ́ lọ sí Mecca, ẹ jẹ́ kó lọ lápò ara wọn, because àwọn religion míì náà wà Nàìjíríà bí ìṣẹ̀ṣe. Kò sẹ́ni tó ń sponsor mi gbọ́ tí government sponsor àwọn tó lọ jó Yemọja rí àbí jó Ọ̀ṣun àbí wọ́n fẹ́ bọ nationwide Ògún tí government sponsor. Religion is here in your heart. Èmi believe pé ó yẹ kí government kó stop gbogbo pé kó máa sponsor àwọn èèyàn láti lọ sí Jerusalem àti Mecca. Ẹni tó bá fẹ́ lọ, ó ti jẹun yó ni, because nǹkan tí a bá fi sílẹ̀ tá a bójú tó, tá a bá lọ sí Jerusalem, tá a lọ sí Mecca, a máa padà dé wá bá. Èmi believe pé ó yẹ kí government kó empower àwọn èèyàn pẹ̀lú iṣẹ́, kó empower àwọn èèyàn pẹ̀lú health care, kó tún títì wa ṣe, ká níná, ká ní good security. I so much believe in that, because gbogbo àwọn ta ló ń bá tá à ń lọ sílùú wọn, we taking our money tí a ní, a lọ fi ń tún ìlú wọn ṣe. Àmọ́ èèyàn, àmọye èèyàn tó jẹ́ pé wọ́n regret pé àwọn lọ sí Jerusalem, because wọ́n ní Jerusalem yẹn náà, wọ́n náà máa ń mug wọn. I've heard these stories of people being raped on the top of the mountain tó ń lọ, and I've seen it in YouTube tó àwọn míì tó máa lọ sí Mecca, ìyà ló máa jẹ wọ́n níbẹ̀. They be stranded. Government ó kàn máa sanwó ticket kẹ́ lọ, kò sí nǹkan tó dẹ̀ kàn án mọ́. What about health care tí wọ́n bá fall sick? Ṣé wọ́n provide yẹn fún àwọn tó ń lọ sí Mecca? Ó yẹ kí government empower àwọn obìnrin, because a lot of times àwọn obìnrin ló máa ń múlé dúró ní Nàìjíríà. Àwọn ọkọ wọn kì í ṣe much fáwọn ọmọ. Kì í ṣe gbogbo ọkùnrin o, but àwọn obìnrin ló máa ń sábà tọ́jú ọmọ jù ní Nàìjíríà. It's high time ká believe pé going to Mecca or going to Jerusalem òun kọ́ ló máa gbé wa wọ ìjọba ọ̀run o. Tó bá jẹ́ apààyàn sìn tó lọ sí Mecca, ṣó gbàgbé pọ́lọ́hún rí ẹ? Àbí ó pààyàn sìn, ó jẹ́ apààyàn, assassinator tó máa ń pààyàn kiri, tó máa sọ pé lọ assassinate ele or hoodlum or àwọn tó máa ń thugs, and you killing people, destroying people's life, destroying people's properties, ó dẹ̀ lọ sí Mecca. Some people, they will even sponsor some people to go to that gbẹ̀gbẹ́. Ọlọ́run máa yọ́nú sí wọn? No, Ọlọ́run owó gbogbo yẹn o. Kí ló wà lọ́wọ́ wa? Kí Ṣe lè agbélé ayé ṣe lọ́lọ́run máa béèrè lọ́wọ́ wa. We are so gullible to religion sìn. Ẹlòmíì, gbogbo owó tó yẹ kó fi ṣe àlùbáríkà fún rẹ̀, ó máa máa ṣe jọ, máa máa ṣe jọ. Kò ní mú owó yẹn kó lọ rí dókítà o, kó lọ wò pé kí ló ń ṣe mí lágọ̀ọ́ ara mi. And some will go there and just die there and perish. And a lot of diseases ta ní is silent killer, especially high blood pressure. Ó common láàrin àwa dúdú, àwa Africans and àwọn tó wà níbi tá wà láàbọ̀, African Americans, due to the stress tó wà láyé ńsìn, due to oúnjẹ tá à ń jẹ, due to sedentary lifestyle wa, àwọn nǹkan míì tó yẹ ká ṣe tá à ń ṣe, bóyá ọtí mímu àbí sìgá, àbójútó yẹn. Àwọn ọmọ wa ń sìn, yahoo ló ń ṣe, aristo, ritualist wá kúnlé ayé. Bàbá ń fi ọmọ ṣẹ́ṣó, ọmọ ń fi bàbá ṣẹ́ṣó, ìyá ń fi ọmọ ṣẹ́ṣó, ọ̀rẹ́ ń fi ọmọ wọn ṣẹ́ṣó, alábàágbé wọn fọmọ wọn fara wọn ṣẹ́ṣó. A kọbi ara sí yẹn, a kọbi ara sí títì tá à ń rìn lójú títì, a kọbi ara sí táyà tá a fi wa mọ́tò lọ, a kọbi ara sí omi tá à ń mu, oúnjẹ tá à ń jẹ. Everything is about religion, religion, religion. Ìgbà míì máa jókòó báyìí, máa wò pé tá la ṣẹ̀ gangan, because ẹlòmíì tó bá ti lọ sí Mecca báyìí, kò tí believe pé èèyàn Ọlọ́run lòun. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ta ló ń bá níbẹ̀ yẹn? Tá bá dé ìlú wọn, ṣé a kì í wo àyíká wọn, bí ìlú wọn ṣe rí, tí iná wà, tómi wà, tó ń gbégbé àlàáfíà? Wọ́n lè jáde ní 2 a.m. Nàìjíríà lè jáde ní 7 a.m., ẹ̀rù máa ma bà wá ni. Tá bá lọ kíyàn, tó bá di 7 a.m., wọ́n á ní ká sùn síbẹ̀, kò tiẹ̀ sí títì. Àwọn ọlọ́pàá, àmọ́ bóyá ó lè ní wọ́n táwọn ọlọ́pàá ti taṣọ ọlọ́pàá fún. We don't even know those things, and it's high time we wake up in Africa. It's high time, because Ọlọ́run ò rorò tó tó yẹn. Tó ẹ pọ́ Ọlọ́run rorò tó tó yẹn ni, ó yẹ ká máa rí òkú ni kó máa litter street pẹ̀lú wà ìbàjẹ́, ìwà burúkú tó wà lá tí àwọn èèyàn ń ṣe lábẹ́ níkọ̀rọ̀ ilé wọn. Ó yẹ ká máa rí káwọn èèyàn máa drop ni. You will see a lot of bishops, imam, wọ́n máa drop pẹ́pẹ́pẹ́ ni. And you see how some people, àwọn babaláwo tó yẹ kó wọ́n máa shine because iṣẹ́ ọwọ́ wọn mọ́. Ẹ yẹ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Báwo la ṣe ń gbèrò sọmọlàkejì wa? Ṣé a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa? Ṣé a nífẹ̀ẹ́ alábàágbé wa? Ṣé a nífẹ̀ẹ́ àwọn tí a bá ṣiṣẹ́? Ṣé àjẹyàn tó ń fi ẹnu bà tọmọlàkejì wa jẹ́? Jẹ́ ká kọ́kọ́ wò yẹn. But some people are so gullible. Nǹkan tí mò ń sọ ń sàn kan máa sọ pé ẹ náà kò rí bẹ́ẹ̀, but a lot of people are waking up now from slumber. Religion yìí kì í ṣe religion wa from the world goes, I adopt ẹ̀ ni. Àwọn tó fún wa ní religion yìí kò lè mọ́ wọn lára tó tó yẹn. Nínú òrùn burúkú, ẹ rí wọn máa daṣọ bojú wọn nínú òrùn, black ló tún máa wọ̀. Wọ́n ti gbàgbé pé black ó máa attract sunshine, a lot of heat stroke. Then some people, you are dehydrated. Ẹ kó aṣọ wọ̀, wọ́n á dákú, wọ́n á léèyàn ló ń ṣe àwọn ní tá a fi ń ṣera wa. Òun ló pọ̀ jù ní Nàìjíríà. Ìlú ìlà wà ń sìn mí kàn lè tàn kámẹ́rà mi ní títì lane, títì láàrin ilé ni o. One, two, three, four, five ní lane. Iná rè ó stop gbogbo wa. Maybe I should even turn it. Ẹ ṣáà rí, ó stop gbogbo wa. A tún turn green, then we started going. Tó bá pe 911, within 5 minutes wọ́n máa dé. Wọ́n ti ní gbogbo nǹkan tó máa fi resuscitate ẹ nínú ambulance. Ìjọ òní lè ń jórí ta lè pe fire kínní department pé kó wá rescue wa pé lè wá ń jó. Àwọn èèyàn máa bu bucket omi ni wọ́n máa dà yẹ̀pẹ̀ sílé. Hospital kò sí oògùn, doctor pàápàá kò sí doctor. Gbogbo àwọn doctors ta ní, gbogbo wọn wà ní abroad nsìn tó ń ṣiṣẹ́. Some are in even some peaceful African countries. Àdẹ ojú òde tiwa tábàdẹ̀ máa sọ, ẹlòmíà ní ẹ religion tá a ṣe ń ṣe ló help wa. Ẹ jọ, kí ni ó help wa nísìn? I can't see. We are regressing every day.
Now, àwọn ọmọ wa ń sìn, they don't have a future. A lot of them are depressed because even láti bọ́ sí láti ṣe politics, tó bá ní agbára kó wọ̀ ni. You will see a lot of politicians now, they used to be hoodlums, they used to be thugs, because wọ́n lè fàyà gbà kú. Èyí mélòó ló fẹ́ kú fún Nàìjíríà? Ká béèrè lọ́wọ́ ara wa. Èmi ò sọ pé kí wọ́n má lọ sí Mecca o, mi ò dẹ̀ sọ pé kí wọ́n má lọ sí Jerusalem, but government shouldn't be sponsoring anybody to go. Tó bá ti jẹun yó, tó fẹ́ lọ síbẹ̀, mú owó lápò ààrẹ kò fi lọ. Owó tẹ́ fi ń lọ yẹn, ẹ yẹ kí government kó fún yín kẹ́ fi ṣe business. Bóyá àkàrà ló fẹ́ máa dín, bóyá dùndùn ló fẹ́ máa ṣe, kó dẹ̀ sọ pé kọ́ Ọlọ́run ẹlẹ́dẹ̀ẹ́ kó fi èrè sórí iṣẹ́ ẹ, because when you go to Jerusalem or you go to Mecca, o ò tún lè ṣe. Gbogbo owó tó ń fún ẹ, òrejọ òrejọ, you are still coming back. Nǹkan tó fi sílẹ̀ yẹn pa mo máa padà wá bá nílé, kò lọ anywhere. Ẹ yẹ ká jí, ẹ yẹ ká lo làákàyè wa. Some people, wọn ò dé mosque rí, but ọkàn wọn mọ́. Some people, they've never been to a church before in their life, but ọkàn wọn mọ́. Kí ló wà lọ́kàn wa síra wa? Because irú àwọn politicians, if you really love the citizens of Nigeria, gbogbo yín ẹ máa gbèrò kí Nigeria dá. But a lot of them, kọ́ débẹ̀ kọ́ kó tiwọn jẹ ni, kẹlòmíì wá náà wọ́n sọ di ẹja àbòǹbò tán, àbí wàá lọ ṣe ń sọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ yẹ ká jí, ẹ yẹ ká lo làákàyè wa. Ẹ̀sìn ọkàn wa ló wà. Báwo ló ṣe ń ṣe sí rẹ? Báwo ló ṣe ń ṣe sọmọlàkejì ẹ? Òun ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. Bọ́ ẹ tó bá fẹ́ lọ sí Mẹ́kà o, ẹ mú owó yín kẹ́ fi lọ. Ẹ tó bá fẹ́ lọ sí Jerusalem, ẹ mú owó yín kẹ́ fi lọ, because they are just countries that you wanted to visit, tó wù ẹ́ láti lọ. Even Jerusalem, gbogbo ibi tí Jesus kú sí, it's not the exact place, they moved it. Gbogbo owó tá à ń kó lọ, wọ́n fi tún ìlú wọn ṣe, but àwa à ń pa Nàìjíríà. Ẹlòmíì, kó tó rí oúnjẹ àárọ̀ jẹ báyìí, omi ọ̀tún imú á bọ́ sí tòsì, kò tí mọ̀ bóyá máa rí ti ọ̀sán jẹ. Nísìnyí, téèyàn bá sick, wọ́n máa máa ṣe GoFundMe fún ni lórí internet. O lè ṣàyà gbangba pé o mo ní kidney failure, mo fẹ́ lọ fún dialysis. Who be you? Who be you? Who born you ni? But àwọn táwọn ọmọ bá sick, àwọn tó wà nípò ọ̀gá yẹn, they will fly their kids out with private jet. Á fly wọn out, wọ́n á lọ gbà wòsàn. Ṣèbí kan ló tiẹ̀ tún fly ọmọ ọlọ́mọ lọ sí London gbà kan tó fẹ́ gba kidney ọmọ yẹn fọ́mọ ẹ̀, and we are still sleeping. Ẹ lọ sí church, pastor a máa fọwọ́ sí i lára, lóun mú nǹkan kan jáde lára yín. Wọ́n á ní èèyàn kan ti kú, wọ́n á lóun jí, and we still falling for the same crap. Ọlọ́run má mú gbogbo wa o. Àwọn kan ti jí o, tó yẹ kí wọ́n believe pé religion is here, is embedded in your heart. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa, wọ́n nífẹ̀ẹ́ ọmọlàkejì wọn. Tẹ́ bá bá oore lọ sọ́dọ̀ wọn, wọ́n ready láti ṣèrànlọ́wọ́ fún yín. Wọn ò ń robi sọ́mọlàkejì wọn. That's all we have to do for each other. Kì í ṣe pé torí pé mo lọ sí Jerusalem sí JP JP. Ọlọ́run, tó bá kú lónìí, Ọlọ́run ò ní béèrè pé ṣo lọ sí JP o. Ọlọ́run ò ní béèrè pé ṣé alájà ní àbàlájì. Ọlọ́run ò ní béèrè pé are you a doctor or you have PhD. Ọlọ́run ò ní béèrè pé ṣé nurse ní ẹ láyé tó wà, or a pastor or deaconess or deacon. Ọlọ́run ò ní béèrè gbogbo yẹn lọ́wọ́ wa. Iṣẹ́ ọwọ́ wa lọ́lọ́run máa yẹ̀ wò. Á dẹ̀ fi iṣẹ́ ọwọ́ wa, á fi dá wa láre, á dẹ̀ fi dá ẹlòmíì lẹ́bi. Ó depend lé nǹkan tó kálukú bá choose ní life yìí. But ẹ jẹ́ ká jí, ká jí, ká jí nínú oorun ẹ̀ṣẹ̀, ká mọ̀ pé religion is just kindness. Be good and believe there is something called karma. If you do bad, bad may not come to you today or tomorrow or the next day or next month or next year. Eventually, ó máa creep, ó máa rápá, ló máa báyàn.
Bọ́ tó bá tiẹ̀ wá rápálá wá bá ń kọ́, àwọn ọmọ wa ń kọ́, àwọn ọmọ ọmọ wa ń kọ́. Ẹ yẹ ká ṣe dáadáa. Kì í ṣe torí òní yìí o, torí ọ̀la ni. Ọlọ́run ní mú gbogbo wa. Peace out. Ire o.